Ṣùgbọ́n Saheed Òṣùpá pé àìmọye àwọn tó máa sọ pé àwọn gbójúlé Kùránì. Ẹ gbọ́ bẹ̀ yẹn o. Saheed ní àwọn kan náà àwọn gbójúlé Kùránì, àwọn gbójúlé Bíbélì, irọ́ ń parọ́ fún rọ́ sàkámàjè. Yes, ibi tí wọ́n fẹ́ lónìí tí àwọn èèyàn ń gbé kiri, ẹ rí i pé ọ̀rọ̀ méjì ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá ní bí ọ̀sẹ̀ tó kọjá yìí. Ọ̀rọ̀ méjì ló ṣẹlẹ̀ ní ipa ọ̀rọ̀ Saheed Òṣùpá ní ọ̀sẹ̀ yìí. Àkọ́kọ́ ń bẹ̀, méjèèjì ìkan péré ni mo rí gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ dá sí ń bẹ̀. Ṣé tí rí ọ̀rọ̀ wọn àti àáfàá súnà, èmi ò dá sí, mi ò dá sí, torí pé pẹ̀lú tí gbogbo wa rí yẹn, àáfàá súnà ò ṣe dáadáa. Kúlẹ̀ akọ̀wàlà ọ̀ká ànàmúra nípa ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn, pàápàá jùlọ bí èèyàn bá ní àǹfààní àti máa bá àwọn èèyàn ńláńlá ṣe. Mo ní mi ò dá sí, mo lè ti ń dá sí nìyẹn o. Ok, mo dájà ń dá sí. Ṣé bí èèyàn bá ní àǹfààní àti máa bá àwọn èèyàn ńláńlá ṣe, kò dáa. O ò lè sọ pé o lóyà sí yàn kó máa wá rìkọ́ọ̀dù ẹni tó lóyà sí. Kó mí dè kó mí, kó mí dè kó mí, o ò lè máa rìkọ́ọ̀dù ẹni tó ní o lóyà sí. Gbà tí ò ń ṣe ọ̀tá ẹ̀, tá náà tá ẹ ní sìn tó wá fẹ́ ọ̀rọ̀ lù ẹ, tó wá fọ̀rọ̀ gba ẹ lẹ́nu o, tó wá fẹ́ lù ẹ lẹ́nu ẹ̀, tó bá ní o record ọ̀tá ẹ̀, kò sí kan tó burú tó bọ́ ọ̀tá náà máa record ẹ̀. Tó bá ń sọ̀rọ̀ recording lórí social media, àwọn kan good, automatic ni, automatic ní fóònù wọn wà, àwọn olórí burúkú wọn wà ní ayé lórí social media yìí. Ṣe pé automatic náà máa ní wọ́n ní orí fóònù àwọn automatic ni. Èmi máa fóònù tèmi ò sí automatic o. Èmi ò dẹ̀ ń record gbogbo èèyàn because ẹni mo ní àwọn kan náà, mi tẹ̀ mi ò ní time fún àwọn olórí burúkú, àwọn olóṣì kankan mọ́. Ẹni tó bá tó bẹ́ẹ̀ kó fèsì mi. Now, kí èèyàn máa bá àwọn èèyàn ńláńlá ṣe kó dá, kí èèyàn máa record wọn. Kí ló fẹ́ record wọn fún? Kí ló fẹ́ record àwọn tó tóbi nínú ayé fún? It's not good. Ó wá tún record ní ojú wa ń play àwọn èèyàn ńláńlá lórí social media. Ẹ rí pé nǹkan tó bí mi nínú last program tí mo ṣe tó di wàhálà gan nìyẹn, nípa àwọn kan tó lọ record bàbá kí ó gba gold, tó kéèyàn wá bẹ̀bẹ̀, èèyàn wá fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín, wáyé tó máa record ẹ̀, tó máa play ẹ̀, wáyé tó máa record ẹ̀, tó pé wá fún ìrànlọ́wọ́ pé ràn mí lọ́wọ́, mo fẹ́ jẹ ìmọ̀ọ́mù o, kí lábọ̀ máa lọ record ẹ̀? Kí lábọ̀ máa record ẹ̀? Mo ṣe wà yìí, àwọn kan máa ń fẹ́ ṣe ìbàjẹ́ ọ̀kan lọ́mọ, ẹ má bọ́ ọ̀kan lọ́mọ sọ̀rọ̀, ó ń record míálí míàdì o. Ọlọ́run má jẹ́ mo wà yìí, Ọlọ́run má jẹ́ kí n record ẹni tí mo mọ̀ pé olólùfẹ́ mi ni. Kí ló fẹ́ mú n record ẹ̀? Gbàgbọ́n náà wọ́n kan lọ parọ́ mọ́ mi, ọ̀kan lọ́mọ record bàbá Mudiru Mọ́ríkàs, àwọn kan lọ parọ́ mọ́ mi, ọ̀kan lọ́mọ record bàbá Mudiru. Mo ní èmi alẹ́ mi àdìo tí mo bá ní record Mudiru Mọ́ríkàs lọ́wọ́, bí mo bá record Mudiru láyé mi, gbogbo tí bá ṣe ní ìbádà kọ́ lọ́wọ́ má gbà. Bí ẹ̀mí àti Mudiru máa ń sọ̀rọ̀ dáadáa ń gbà yẹn, a máa ń sọ̀rọ̀. Tí bá record Mudiru rí láyé, tí bá kẹ́ mo record Mudiru Mọ́ríkàs rí, ìtàn gbé jáde nígbà kan, mo ti sọ yẹn, mo ti yanjú yẹn. Ẹni tó record ẹ̀, wèrè tó record ẹ̀ náà ló lọ padà gbé fáwọn olórí burúkú kan. Òun ló record Mudiru Mọ́ríkàs, wájú Mudiru Mọ́ríkàs ń bá wa sọ̀rọ̀. Èmi àfọ Kùránì kájú ẹ̀ àti wèrè Zebilu Bajaji yẹn, òun ló record Zebilu Bajaji ló record, but ń padà lọ parọ́ pé yẹn kan lọ́mọ record, but mo ti sọ yẹn, ọlọ́dẹ̀ ti ní kí alhamdulilayi yẹn ti kọjá nìyẹn. Bí mo ṣe close mọ́ bàbá kí ó gba góòdì tó, mi ò ní record bàbá kí ó gba góòdì kan lọ́wọ́ rí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n lọ́kí fẹ́ fi ṣe. Mi close mẹ́mi sí olóọmọ tó, Ọlọ́run má yẹ kí n record ẹ̀, mi ní lọ́wọ́ mi, Ọlọ́run má yẹ kí n fi ṣe. Àyèmọ́yà àwọn ńlá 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 tó wà nú ayé tí yàn bá ṣe. Ṣùgbọ́n tó bá pé lórí burúkú èèyàn ní ẹ, ọ̀tá ní ẹ, tó kò fẹ́ lómi lẹ́nu gbọ́rọ̀ tí mo pé lórí burúkú ní ẹ, ọ̀tá ní ẹ, màá record ẹ o, but not automatic. Màá rí bá pé lórí burúkú ní ẹ, ọ̀tá ní ẹ, o kàn wá lù mí lẹ́nu gbọ́rọ̀, màá record ẹ tó mọ̀ kó máa parọ́ mọ́ mi, mọ̀ kó máa ìwọ tó bá pọ̀ ọ̀tá ní ẹ. I'm talking about ọ̀tá, but ẹni tí ò ń ṣe ọ̀tá ẹ. Saheed Òṣùpá is your mentor. Saheed Òṣùpá is your loyalist. Why kí wọ́n máa record ẹ, o tó wá ń play jáde so that àfa súnà fumble so that I mean interest in the matter yẹn. But ọ̀rọ̀ Saheed Òṣùpá tó sọ nípa ọ̀rọ̀ pé ọ̀rọ̀ Kùránì, ọ̀rọ̀ sàkámàjè, mo á rí pé àwọn àfáà jáde, ọ̀rọ̀ yẹn méjì ni. Àkọ́kọ́ ń bẹ̀, gbàdí Saheed Òṣùpá sọ̀rọ̀ nípa wípé Àwọn kan fẹ́ interview òun, ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Pé àwọn kan fẹ́ interview òun pé ṣé òun kó wá debunk bí òun ṣoògùn. Òun wá sọ pé irọ́ o, òun ò lè grant interview o, torí pé olóògùn lòun o, òun ò lè grant interview pé òun ò kì í ṣe oògùn. Àkọ́kọ́ nìyẹn. Ṣe ti rí ìyẹn? Àbọ̀ wá bá nìyẹn o.
Assalamu alaikum wa
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ṣe ti rí ìyẹn? Àbọ̀ wá bá nìyẹn wípé òun ò lè deny wípé òun ń ṣe oògùn yẹn. Ẹ má kí ẹ o, kí ló dé now? Wípé òun ò lè deny pé òun ń ṣe oògùn yẹn, fi yẹn ẹ gbọ́ yẹn. Mò ń bọ̀ lórí yẹn o, mò ń bọ̀ lórí yẹn o. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì, Saheed Òṣùpá wá sọ ọ̀rọ̀ kan tó mú padà farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn létà. Kódà mo ní ọ̀rọ̀ yẹn bí báyìí tó máa ń pe táàmù yẹ kí n play ẹ̀ ní. Saheed Òṣùpá wá padà sọ wípé gbogbo wa là ń ṣoògùn. Point of correction, gbogbo wa kọ́ là ń ṣoògùn, gbogbo wa kọ́ là ń ṣoògùn. Point of correction, that's number two. Gbogbo wa kọ́ là ń ṣoògùn. Ṣùgbọ́n Saheed Òṣùpá pé àìmọye àwọn tó máa sọ pé àwọn gbójúlé Kùránì. Ẹ gbọ́ bẹ̀ yẹn o. Saheed ní àwọn kan náà àwọn gbójúlé Kùránì, àwọn gbójúlé Bíbélì, irọ́ ń parọ́ fún rọ́ sàkámàjè. Yes, ibi tí wọ́n fẹ́ lónìí yẹn. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ yẹn náà kí a jọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ yẹn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Bisimilayi.
Ọlọ́yùwà ó ní mo fẹ́ kó ṣe interview. Ó ní interview pé kí ni? Ó ní bá ṣe pẹ̀lú olóògùn kó ní láìpẹ́. Ó ní olóògùn ní mí, mi lè ní láìpẹ́ mi ṣe olóògùn. Ní ìfowópamọ́ payọ̀ ní ìfowópamọ́ ṣàwù.
Eléyìí tó kọ́kọ́ sọ yìí, mò ń bọ̀ lórí ẹ̀ o, pé olóògùn ni mí, mi ìfogun pààyàn mi, mò ń bọ̀ lórí yẹn o, ẹ máa gbọ́ lọ.
Ó ṣe sọ pé títí mo ti òrùn ìfà òun mo kí. Gbogbo òrìṣà tó ju fà òun lájíkí. Tèmi sáré pé ayé tèmi ọ̀dà. Jíjí tí mo jí ìfà.
Ṣe ti rí mò ń ṣoògùn àti pé ifá mi ni mò ń kí yìí, ọ̀rọ̀ kan náà nìyẹn o. Mo ṣe ń bọ̀ lórí yẹn o. Ó ní nǹkan tí mo fẹ́ fàyọ o. Ọ̀rọ̀ kan táwọn èèyàn sọ pé ó bú Kùránì, ó sọ̀rọ̀ Kùránì láì dá, ibẹ̀ mo kọ́ fẹ́ yanjú pé Saheed Òṣùpá ò bú Kùránì. Ẹ máa gbọ́ mi yé o, ẹ máa wò.
Mi mo kí. Gbogbo òrìṣà tó ju fà òun lájíkí o. Tèmi sáré pé ayé tèmi ọ̀dà. Ọ̀dà tí ìbálòpọ̀ kí bá lọ fẹ́ síkì. Ṣé fẹ́sìkì ló máa jẹ́ ìṣorí rẹ̀? Àwọn panadol ló máa jẹ́ kí n là. Ọ̀dà tí ìbálòpọ̀ kí bá lọ fẹ́sìkì. Ṣé fẹ́sìkì ló máa jẹ́ ìṣorí rẹ̀? Àwọn panadol ló máa jẹ́ kí n là. Gbogbo ẹlòlóògùn ẹlòmíín sápamọ́ ṣe tiẹ̀ ní.
Now ẹ máa wá gbọ́ bí mo fẹ́ kọ́ lò léyìí o.
Ojúlé Kùránì.
Gbogbo wa lolóògùn yẹn, gbogbo wa kọ́ lolóògùn. Mo lè máa sọ reason gbogbo wa kọ́ lolóògùn. Ẹ máa wá gbọ́ bíbá yìí, ẹ jẹ́ n tuntun gbọ́.
Ìṣorí rẹ̀ àwọn panadol ló máa jẹ́ kí n là. Gbogbo ẹlòlóògùn ẹlòmíín sápamọ́ ṣe tiẹ̀ ní. Mo gbójúlé Kùránì, mo gbójúlé Bíbélì. Ìrànkúrànkúrà.
Sàkámàjè.
Sàkámàjẹ́.
Ẹ̀hẹ́n. Ṣé wàá rí gbólóhùn tó sọ bẹ́ẹ̀, mo fẹ́ kí ayé yanjú wípé gbogbo wa lolóògùn yẹn. Àkọ́kọ́, gbogbo wa kọ́ lolóògùn, because èmi máa ń sọ, mo tún sọ ní London tí mo lọ yìí, èmi o, èmi máa ń sọ, mo tún, èmi Álímì Àdìó kó owó o, gbogbo ọjọ́ tí mo ti gbọ́njú láyé tèmi, tí mo ti gbọ́njú o, mi ò lè sọ́njọ́ tí mo wà kékeré o, táwọn òbí wa ti ṣe o. Àmọ́ lẹ́yìn mi ti gbọ́njú láyé tèmi pé mo kó òun lè kéwé, mi ò ṣògùn rí. Wàláì, rísì tí mi dẹ̀ ṣògùn rí, màá sọ fún yín. Abẹ́òkúta mo gbé dàgbà, Abẹ́òkúta mo gbé ìgbàgbọ́n ṣe tán school, ibi tó ti ń ṣe ògùn lábẹ́òkúta. But reason tí mi ò fi ṣògùn, màá sọ fún yín lẹ́nìí. Ẹlẹ́ẹ̀kejì, ó wá ní pé mo gbójúlé Kùránì, mo gbójúlé ẹ̀yìn Báíbù, irọ́ ń parọ́ fún rọ́. Ó wá ń mú sàkámàjè.
Ṣé tí kankan tó yá àwọn àfáà bẹ́ẹ̀ ni pé àwọn àfáà ò mọ̀ tó mọ ohun tó lò bẹ́ẹ̀ yẹn. Àwọn àfáà ò mọ̀ tó mọ ohun tó lò níbẹ̀ yẹn. Làwọn lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà ṣe ń wò pé bóyá ó condemn Kùránì, kò condemn Kùránì, kò condemn Báíbù. Ló ṣe tún orin yẹn kọ wípé òun nígbàgbọ́ sí Kùránì, òun nígbàgbọ́ sí Báíbù, ṣùgbọ́n àwọn kan ń ṣe àbòsí. Yes, àwọn kan ń ṣe àbòsí lóòótọ́, àwọn kan ń ṣe oògùn tó ń parọ́ láwọn aláàfáà lẹ́yìn tí ò ṣe àáfàá. Àwọn èèyàn ń ṣe oògùn lóòótọ́, ṣùgbọ́n ẹni tó bá ń ṣe oògùn, mo ṣe ń bọ̀ lórí àwọn tó ń ṣe oògùn o, mo ṣe ń bọ̀ lórí wọn o. Ṣùgbọ́n mo gbójúlé Kùránì, mo gbójúlé Báíbù, irọ́ ń parọ́ fúnrán sàkámàjè. Kùránì kan ló ń bá wí. Àwọn tó ń gbó, àwọn tó ń parọ́ pé àwọn ń gbójúlé Báíbù, àwọn ń gbójúlé Kùránì, àwọn ló pè ní sàkámàjè. Sàkánirú wọn, bí pé kíyàn náà ke fún yàn náà, ìtumọ̀ pé gbà kò jẹ́ kó kàn jù sí pé òkè Kùránì mo gbójúlé o, Báíbù mo gbójúlé o. Ẹni tó ń sọ̀rọ̀ gangan ló pè, ló ń bá wí, kò ń ṣe Kùránì gangan. Kò condemn Kùránì, kò condemn Báíbù. Ẹgbọ́n mi yé o, kò condemn Kùránì, kò condemn Báíbù, but àwọn kan ń parọ́ fún àwọn èèyàn pé àwọn gbójúlé Kùránì o, àwọn gbójúlé Báíbù o. Àwọn èèyàn ló ń sọ. Ó lè wà nú àfà, ó lè wà nú pásítọ̀, ó lè wà ní tó ń ṣe àfà tó máa parọ́ pé Kùránì àwọn gbójúlé o. Àìmọye àwọn àfà tèmi gan mọ̀ lórí social media, but I don't ready to mention anybody's name, tó já sí wípé àfà ni wọ́n, ṣùgbọ́n babaláwo ni wọ́n. Wàláì, mo mọ àfà tó bá ń lọ sí òde wáàsì, ìfúnpá máa wà lápá ẹ̀ méjèèjì báyìí, ó máa dé bàǹtẹ́mọ́dì. Wàláì, tó bá dẹ̀dẹ̀ òde, wọ́n máa pariwo Kùránì. Sàkámàjẹ́ ni wọn ò ní ìgbàgbọ́ nínú Kùránì yẹn. Bí mo ṣe sọ̀rọ̀ kanjọ́ tí mo lọ sí ọ̀dọ̀ àwọn àsàlátù Arahman, ó bọ́ sọ́jọ́ Kùránì wọn. Mo wá sọ fún wọn níbẹ̀ wípé Kùránì tá a kà lé níyì o, Kùránì tá a kà lé níyì o, wáyìzá sàálàkà ìbádí fa inni kọ̀ríbù òjìbù dáwàtà dáì záàdà ání fálíẹ̀sítẹ̀ jíbúlí. Bí wọn bá pariwo Ọlọ́run, kó pe Ọlọ́run, ó kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ pé Ọlọ́run wàyúmínú bíi, ó gbọ́dọ̀ wà nígbàgbọ́ nu Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lè lè pé àtàwọn èèyàn lè pé ìgbàgbọ́ wa kéré nínú Kùránì. A gbàgbé pé Kùránì yẹn gangan lágbára. Kùránì, agbára tó wà nínú Kùránì ó tóbi púpọ̀, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n kéré, wọ́n fojú kéré agbára Kùránì. Wàláì, mo búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi, tí bá parọ́ kọ́ ló má gbà bàdá mi, kò sí agbára kan lẹ́yìn Kùránì tí mo gbójúlé. Mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀ àti Kùránì pé ẹ̀dá Ọlọ́run kan ò lè dá burú ṣe fún mi. Wàláì, mo nígbàgbọ́ nínú ẹ̀. Mo sọ nínú ọ̀dọ̀ àwọn Ramon, àwọn kan nígbà mo ní tí a bá lọ sójú ogun, èèyàn 1,000 tó bá lọ sójú ogun, bá níyàn kan ló máa padà wálé, màá ní ẹ fọkànbalẹ̀, mi nìkan mò ń padà bọ̀ nílé pẹ̀lú gbàgbọ́, mo dẹ̀ máa dá wálé. Lèmi yẹn máa ń ṣe fáàrí pé àní pẹ̀lú orúkọ Ọlọ́run, ó dá mi lójú pé èèyàn kan ò lè ṣe aburú fún mi lẹ́yìn Ọlọ́run, àfijọ́ tọ́lọ́run bá sùn, àfijọ́ tọ́lọ́run bá sùn láta oṣù oṣù náà kò dẹ̀ ní sùn. Èmi nígbàgbọ́ nu Ọlọ́run tó dáa jásí pé Kùránì yẹn, wọ́n wá ní nínú zilo mìíràn lè Kùránì kíyàn Kùránì tá a sọ̀kalẹ̀ yìí o, mọ́ wá ṣìfàáwù, kò sí ìwòsàn kan tíyàn ń wá láyé tí ò sínú Kùránì. Wàràmà, gbogbo tó bá fẹ́ dà láyé ẹ pátá lórí ire láyé, máa ka Kùránì, ó wà ní Kùránì. Náà Saheed Òṣùpá, máa fẹ́ padà sọ́dọ̀ Saheed Òṣùpá tó ní pé mò ń ṣe oògùn, gbogbo wa ló lóògùn. Ibẹ̀ mú afẹ́ kí Saheed Òṣùpá mọ̀ wípé oògùn kọ́ ló sọ Saheed Òṣùpá di ohun tó dà láyé yẹn. Oògùn kọ́ ló sọ Saheed Òṣùpá da ohun tó dà láyé. Tó bá pé oògùn ló ń sọ̀yàn di ohun tí Saheed Òṣùpá dà láyé ni, àwọn tó ń ṣoògùn fún ò ṣe dàbí Saheed Òṣùpá. Àwọn tó ń ṣe oògùn fún ò ṣe dàbí Saheed Òṣùpá. Ṣe ti rí gbogbo ẹ̀dá tẹ bá rí tó bá ń ṣe oògùn, tó bá ń po, I'm sorry, méjì ni o. Àwọn kan wà, wọ́n mọ oògùn, babaláwo ni wọ́n, babaláwo ni bàbá wọn, wọ́n mọ oògùn lóòótọ́ tó dá wọn lójú. Mo ní ọ̀rẹ́ tó mọ oògùn tó dá lójú, Kọ́lé Oṣó. Bàbá ẹ̀ ní oògùn, òun gan ní oògùn ó dá lójú, ó dẹ̀ ní àwọn oògùn ìwòsàn oríṣiríṣi. Ọ̀tọ̀ nìyẹn. Ṣé o torí ìwọ tí o bá mọ oògùn, tó bá lọ ń ṣe oògùn, gànọ́mù ní ẹ, òpònú ní ẹ, àpẹẹrẹ pé o ò já ni. Ṣé Tó ní ìwọ tí ò bá mọ ògùn, pé o lọ ń fi owó ṣe oògùn, àpẹẹrẹ pé half cut sí ní ẹ ni. Saheed Òṣùpá kẹ̀kẹ́rẹ́, àgbáwo ni ẹ bàbá, àgbáwo ni ẹ. Má bá wọn sọ pé oògùn ló sọ ẹ́ di ohun tó dà mọ́ yẹn. Àwọn tó ń ṣògùn fún Saheed Òṣùpá, wọ́n ń gbá Saheed Òṣùpá ni. Mo sọ tán lórí social media yìí, àgbáwo ni ẹ, Saheed Òṣùpá. Ọlọ́run àti tálẹ́, Ọlọ́run ló fún ẹ ní ọgbọ́n. Ọlọ́run ló fún Saheed Òṣùpá ní ọgbọ́n àti òye àti ìmọ̀. Ìmọ̀ àtòye Saheed àti Ọlọ́run tó ń jẹ́ Allahu, òun ló sọ Saheed Òṣùpá dáhùn tó dà yẹn o. Torí pé àkọ́kọ́ ohun tọ́lọ́run fi ń ṣe oore fẹ́ni tó bá fi ṣe oore fún ni pé yóò tán ikima man yasha. Ọlọ́run máa ń búyàn ní làákàyè bó bá ṣe fẹ́. Wà máa ń tí tún mìíràn ayé àyè máa ń gbèsè àwọn ẹni tọ́lọ́run bá wá fún làákàyè, fàkọ́dé fáwọ́sì azim, owó tọ́lọ́run ṣe fún òkèrè o. Ọpọlọ tọ́lọ́run fún Saheed Òṣùpá, irú ọpọlọ bẹ́ẹ̀ yẹn, tó bá pé ìlú òyìnbó ló wà ní, tó bá dìtẹ́ ọpọlọ yẹn, ọjọ́ tó bá dàgbà, tó bá kú, wọn ní sin ọpọlọ yẹn, wọ́n máa gbá research lórí ọpọlọ yẹn ni. Ọpọlọ yẹn pọ̀, oògùn kọ́, Ọlọ́run ni. Ọlọ́run ló wá fún ní ọpọlọ tó ń lò. Irú ẹ̀ náà mo sọ fún Portable jọ kìíní àná pé tẹ́lẹ̀ gbogbo pàǹtí tó máa ń gbé fún yín yẹn, wọ́n ń gbà yín ni, wọ́n ń gbà yín ni. Àpẹẹrẹ múgùn, àpẹẹrẹ múgùn ni kí wọ́n máa lóhùn ṣóògùn. Aláì mo búra, àpẹẹrẹ múgùn ni, múgùn ló ń ṣóògùn. Wàláì múgùn, wọ́n gbà ẹ ni. Mo yọ tẹ́lẹ̀ babaláwo ní Nàìjíríà, gbogbo babaláwo, 90% babaláwo 419 ni wọ́n. Mo sọ bẹ́ẹ̀ lórí social media yìí, 90% babaláwo 419 gaima ni wọ́n, on court ní gbogbo wọn. Tó bá kó èmi àti wọn, máa jẹ́ kó mọ̀ wọ́n náà, wọn on court ni wọ́n. Mo sọ fún yín pé mo wọnú wọn gan nígbà tí mo wà lábẹ́òkúta. Ihun tí mi ò fi ń ṣoògùn ní nígbà tí mo wà lábẹ́òkúta, Abẹ́òkúta ní ilé olóògùn. Gbogbo tó bá ń wá oògùn wá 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 sábẹ́òkúta ni. Ṣùgbọ́n bó ṣe ní oògùn tó yẹn, wọn ò ní gbé original fún ẹ, wọ́n máa ṣàmọ́lé ẹni, wọ́n máa ṣàìmọye gbóòórùn mọ́lẹ̀ táwa yìí mọ́ lábẹ́òkúta pé ṣáìn lásán ni, ṣáìn lásán ni. Tọ́lẹ̀ máa gbé èèyàn wọ bẹ̀, tọ́lẹ̀ pé àìmọye kọ̀tálà náà fún sí tó máa ṣe fún nínú gbóòórùn mọ́lẹ̀, ọ̀nkọ́ọ̀tì ni. Wọ́n máa print money fún ẹ, ó máa bá ìyá kékeré sọ̀rọ̀, ìyá kékeré máa jáde, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tẹ́lẹ̀ gbogbo kìíní yẹn, flashing lásán ni, uncut ni. So that bí Saheed Òṣùpá bá ní orin títí ó pàdé tó ti ń fodó òbílẹ̀ jẹun, wọ́n dàrú mọ́ ẹ lójú ni. Uncut ni gbogbo ẹ̀, uncut ni. So that Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo. Inú orin Saheed Òṣùpá ni mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ ọ̀rọ̀ yẹn pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, ẹ̀dá kan lè má tiraka. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, ẹ̀dá kan lè má tiraka. Gbogbo nǹkan lọ́wọ́ orí ni. Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo. Oògùn kan, oògùn ò lè sọyàn dín nǹkan. Kódà wa táwa ń lo òyìnbó, àwọn tó wà ń lo òyìnbó, tó bá wà ń lo òyìnbó, tó bá tún ṣoògùn, ọ̀dẹ̀ ni ẹ́, arìndìn ni ẹ́. Tó bá tún ṣoògùn, ó mọ̀ pé ọmọ òṣè ò jẹ́ nílùú òyìnbó, ó ṣe ò jẹ́ nílùú òyìnbó. Bí Saheed Òṣùpá gan ṣe wà yẹn, Saheed Òṣùpá gan bóyá wà, tó bá mọ̀ pé oògùn ló ń ṣiṣẹ́ ń gbèsè ayé òun, kí Saheed Òṣùpá pé gbogbo àwọn babaláwo kọ́ máa ṣe oògùn fún, kọ́ máa ṣe ájò fún, kọ́ máa ṣe fá fún, kó máa lọ kọrin mọ́, kó máa lọ travel mọ́, kó máa kọrin mọ́, kó wá wà ń bẹ́ẹ̀ lóṣù 6, wàhálà yóò máa dolóṣì. Tó bá dẹ̀ fẹ́ mọ bọ́lá wọn ṣe tó ń gbé ìgbésí ayé òun, ìwọ má ṣe oògùn mọ́ lóṣù 6, má ṣe oògùn kankan, má lọ bọ ifá kankan, má jírí ifá kankan. Ìwọ máa lọ kọrin, kó máa travel, bójú ń kọrin yẹn, kó máa kọrin, kó máa release, kó máa ṣe gbogbo ẹ̀, kó wá ọ̀bọ́lọ́run tó ṣe máa ṣe oore fún ẹ. Ó túmọ̀ sí pé ohun tó bá ti ń ṣe, tọ́lọ́run bá ti ń kẹ́ nídìí ẹ̀ ní kò tẹ pamọ́, gbàgbé. Kò sí oògùn tó lè sọ̀rọ̀ dolówó. Mo fi gbogbo ẹnu sọ, oògùn kankan ò lè sọ ẹ́ di olówó, wọ́n ń gbà ẹni. Oògùn kò sí oògùn tó lè sọ̀rọ̀ dolówó. Mo tún já ẹ, irọ́ ni. Ó túmọ̀ sí pé Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo. Kò wá sí nǹkan tọ́lọ́run lè fi gbà tó lè ṣe oore fún ẹgbẹ́ kó máa bẹ Ọlọ́run, kó dẹ̀ máa ṣiṣẹ́, kó máa work. Ọpọlọ ju owó lọ, ọpọlọ ju owó lọ. Máa sáwọn èèyàn kan máa ní pé wọ́n fògùn báyọ̀ sọ̀rọ̀ mọ́ nígbà gbé wọn fògùn bá sọ̀rọ̀, wọ́n lè fi ẹnu dè èèyàn tó ju oògùn lọ. Tó bá brainwash èèyàn, tó bá brainwash ẹ tán, àwọn ọmọ ayé tó bá brainwash ẹ, wàá wà nílùú òyìnbó, wàá dẹ̀ máa lọ gbowó ní báńkì, wàá máa send ẹ sáwọn tó wà Nàìjíríà. Ẹni tẹ́jọ́ ń sùn òdẹ̀ ní gbọ́, kò ní mọ̀. Wọ́n máa fẹnu dìé ní pé ẹni tẹ́jọ́ ń sùn nílùú òyìnbó kò ní mọ̀ pé òun da owó sí Nàìjíríà. Wọ́n dẹ̀ máa dìé, ẹnu náà fi dìé wà láwọn ológun fún ẹ. Ẹni máa ní oògùn náà fi ń bá sọ̀rọ̀, kó máa lọ kówó wá. Irọ́ ni, wọ́n ò fògùn bá sọ̀rọ̀, wọ́n ò fògùn bá sọ̀rọ̀, wọ́n dé ní.
Ṣó dẹ̀ rí ìwọ tó bá ti kúndùn wípé tán bá sọ fún ẹ wípé ọ̀rọ̀ yìí má sọ fẹ́ nìkankan o, tó bá fi lè dance story pé má sọ fẹ́ nìkankan báyìí, o ti wọṣẹ́ gbàgbé. Ẹ má sọ fẹ́ nìkankan o, má tó bá lè sọ fẹ́ nìkankan, ẹ ikú ni o, irọ́ ni, ikú kankan ò ní pààyàn. Àyẹ̀mọ́ iye táyà tí ẹ̀yọ́ méjì wọn sọ pé tíyàn bá súnmọ́ bójú wa, tó bá tún gbá ẹ bójú súnmọ́ mi, tó bá súnmọ́, tó bá fi lè gbá ẹ, orí ẹ ti dàrú, orí ẹ ti dàrú. Kó súnmọ́ mi, wọ́n gbá ẹ, wọ́n gbá ẹ, kí ló tó lè fi lọ mí? Wọ́n ti máa gbá ẹ. Ẹni tó fẹ́ gbá ẹ gan, èmi gan àgbà wọn bí ya ẹ̀dá tí bá mú lẹ́kàn dà, tí bá mú lọ́rùn dà, wọn bí ya ẹ̀dá kò tún fáwọn náà ọ̀hún. Mo fọwọ́ kọ bọ̀dá mi kan láṣìírí ní Nàìjíríà mẹ́yẹn, kọ́ lọ́run túbọ̀ máa gbàdúrà wọn ju bóyá gbàdúrà wọn lọ. Àwọn fáwọn náà ló máa ń mú tó bá ti mú lẹ́yìn ọ̀run báyìí pé yàrá ìyá ẹ̀ èlò gbà lọ́wọ́ ẹ̀, ó yá. Àwọn kan tún ní ẹ yá inú tó gbà yẹn gan, wọ́n á tún máa gbà lọ́wọ́ ẹ̀. Àwọn tún máa ń gbowó, àwọn tún máa gbá fún wa, àwọn tún máa gbowó lọ́wọ́ fún wa náà, yàrá ìyá ẹ̀. Ó túmọ̀ sí wípé King Saheed Òṣùpá, Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo. Ẹ kúrò níbi pé ìfálẹ̀ ń bọ̀, ẹ kúrò nípa pé oògùn ló sọ yín débẹ̀ ṣe dà, Ọlọ́run ló sọ yín débẹ̀ dà. Inú tó dẹ̀ máa ń bí Ọlọ́run nínú jù ni pé kíyàn máa gbé ẹ̀yìn Ọlọ́run fún ẹlòmíì, máa ń bí Ọlọ́run nínú. Sọ́dà King Saheed Òṣùpá, Ọlọ́run ní bọ́lá yín jẹ́ o, Ọlọ́run ní borí yín jẹ́ o, ẹ túbọ̀ máa ga sí ni o. Ẹ dákun, ẹ má fi oògùn proud mọ́, ẹ fọlọ́run proud. Kódà kẹ́ ẹ máa ṣoògùn, ẹ sọ pé láháúlà wàlá quwwata illa billahi lazim. Kò sọ gbọ́n kò sàgbára kan fọlọ́run. Ọlọ́run ni o, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tó ní o, wàláhì, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tó ní o. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Now lastly, òun ni Kàkàkí, you are welcome. Ẹ dákun, Kàkàkí comment pé kẹ́ bá wọn share page òun, ẹ bá share page Kàkàkí o. Ọlọ́ba mi wà pẹ̀lú ẹ, Kàkàkí. Now lastly, mo wá ní mo fẹ́ bẹ̀bẹ̀ àwọn tá mo fẹ́ bẹ̀, òun ni gbogbo àwa speakers, gbogbo àwa speakers tí à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá wa Mudiru Markaz àti gbogbo àwa tá à ń sọ̀rọ̀ nípa bàbá wa Mufti. Ẹ rí i pé mo ti sọ motive tèmi lórí ọ̀rọ̀ náà. Mo ní mi ò dá sí i. Reason tí mi dẹ̀ torí ẹ̀ dá sí, mo ti sọ, Islam lèmi wá protect, àwọn àfáà dẹ̀ ni mo wá protect lára Islam. Inú àwọn àfáà tí mo dẹ̀ protect làwọn méjèèjì wà, so that táwọn ọ̀tá bá wá penetrate tó wà ní ẹnìkan tó fẹ́fẹ́ níyẹn cover shade, tó fẹ́fẹ́ níyẹn cover bullet fẹ́ni tó bá ní làákàyè, tèmi mọ̀ pé jagunjagun ni mí, mi ò gbọ́dọ̀, èmi ò tún gbọ́dọ̀ wá fún eating, gbọ́dọ̀ eat ẹni yẹn. Tó ti bá eat ẹni yẹn, gbogbo ohun tí mo ní mò ń ṣe látijọ́ ọjọ́ yìí, wọ́n máa rubbish ẹ̀. Á di wípé ọ̀kan lọmọ náà ti ń bú àwọn àáfàá. Ẹni tí ó wá jẹ́ aláburú á wá gbé rẹ̀ jáde pé òun fẹ́ máa wá defend àwọn àáfàá, àwọn á tàn ní game yẹn. Iṣẹ́ ọpọlọ ni ló fi fásáwà tí èmi ṣe lọ́gbọ́n sún sẹ́yìn. Number two, òun ni wípé ẹ̀sìn ni mo ní mo gbé dání lókùngbà tèmi náà dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti ń bú àwọn àáfàá, tó bá ń jára kí àwọn àáfàá, òun kó bá ẹ̀sìn. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tèmi yàtọ̀ sọ̀rọ̀ tiyín, òkò lẹ́yìn jù. Tèmi bá máa sọ̀rọ̀, ògúlùntún lèmi máa jù, ọ̀rọ̀ tèmi dẹ̀ máa rìn sódà lèmi ṣe wò pé mi ò ní dá sí i. Ṣáà gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí i lọ́tún àti lósì, mi ò bú ẹnì kankan o, mi ò dẹ̀ blame ẹnì kankan. Bóyá jẹ́ kó ní kálukú ṣe lóníkálukú ṣe yẹn. Lókun gbà tí ìgbà tí wàá blame wọ, wọ́n náà gbọ́dọ̀ blame mi pé mi náà ò dá sí i. Ṣùgbọ́n nísìn, oníkálukú wa àti pour mind wa, oníkálukú wa ti pour mind wa, oníkálukú wa láti sọ ohun tó wà lẹ́mìí wa. Now gbogbo tó wà lẹ́mìí wa tá ti sọ yẹn kò yí nǹkan kan padà lórí social media, bí ó ṣe pé ó ń fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ sí wa. Mo wá fẹ́ bẹ̀ wá gẹ́gẹ́ bí ipò mi, mo fẹ́ lo ipò mi lénìí fún gbogbo àwa speakers tẹ́ pé a ní à ń sọ̀rọ̀ on behalf of Baba Mufti àti Baba Mudiru, torí pé àwọn méjèèjì, èmi ni number one speaker wọn kó tó kan gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀. Tàbáyọwọ́ yẹsàlẹ̀ náà kà kúrò ń bẹ̀, àtàníyèkáyé Àmọ́ pé ta ló ẹni tó ṣiṣẹ́ jù tí gbogbo Ìlọrin fi gbà wípé àwọn fún ní Lisanu lè wúlà máa yìí, òun lélẹ̀. Kò sẹ́ni tó ní kinní méjì lọ́wọ́ ní gbogbo wa. Èmi nìkan ni mo gba Lisanu lè wúlà máa yìí pé tọ́ba ń ta ló sọ ọ̀rọ̀ tó dúró tán lójú ogun níjọ́ tó ju ogun lé isi anna ní Lisanu lè wúlà máa yìí káfátàn tí Ìlọrin fi lè fún mi ní Lisanu lè wúlà máa yìí. Mọ́ríkàsì ló wá fún mi ní Gíwá Sàmọ́nsángúdù láwọn bàbá wa, kí ló kọ́ wọ́n ti ń jẹ́ náà? Ẹ̀yìn kí ló kọ́ ọkọ̀ afáwa sápá mi lórí ẹ́ àtàfọ́ oníkùránì náà, yes, ẹ̀kọ́ àfọ́ oníkùránì náà, yes. So that tí Mọ́ríkàsì bá wá fún mi ní Gíwá Sàmọ́nsángúdù, ìtumọ̀ ẹni ọkùnrin tó ń lé ọkùnrin ẹgbẹ́ ẹ̀ léré, ọkùnrin tó máa lé ọkùnrin ẹgbẹ́ ẹ̀ léré níjọ́ tó ju ogun bá le. Mo wá fẹ́ lo ipò méjèèjì, mo fẹ́ bẹ̀ gbogbo wa, gbogbo àwa tá a jẹ́ speakers, mo bẹ̀ wá nítorí tọlọ́run. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ wá, mo fi ìfẹ́ tí gbogbo wa ní sí Sheikh Adama mo fi bẹ̀ gbogbo wa. Ẹ ká stop fire, ẹ ká stop fire. Inú mi dùn pé bàbá, ok, àwọn onílé márùn-ún á dá fún yín. Bàbá onílé márùn-ún ló fún mi láwọn bàbá Mudiru Markaz, bàbá onílé márùn-ún, ẹ ṣé gan, Sheikh onílé márùn-ún. Inú mi dùn pé bàbá Mufti náà wọ́n sọ̀rọ̀ lánàá, wọ́n dẹ̀ ní kí gbogbo àwọn tó jẹ́ speakers kí wọ́n stop fire. Èmi náà wá ń bẹ gbogbo wa, ẹ kí mi ò wá fún jà, ẹ̀bẹ̀ tí mo sọ, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ o. Gbogbo wa, àtọ̀tún àtòsì, mo bẹ̀ wá ní o. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ wá, ẹ ká stop fire, ẹ yẹ ká stop fire. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ wá. Ṣẹ́dí àwọn péèjì Aliamani Aribidesi, olórí Aliamani, ẹ̀yìn yẹn, ṣe mọ̀ pé ọmọ ilé ni yín. Ẹ dákun, lẹ́yìn eléyìí tí mò ń sọ yìí, ẹ dákun torí tọlọ́run, ẹ má ẹ̀ kí nǹkan kan tún jáde lórí péèjì yẹn tí ó máa máa sọ òkú ọ̀rọ̀ sí Mùdírù mọ́. Jagunjagun ó yàtọ̀ sólú ọdẹ o, ẹ gbọ́ mi yé o. Jagunjagun ó yàtọ̀ sólú ọdẹ o. Lórí social media yìí, jagunjagun làwa o, ní Islamic aspect o, jagunjagun làwa o. Àwọn òde gbọ́ pan táwa bá bẹ̀rẹ̀, àwọn ò gbọ́ pan. Ṣùgbọ́n mo wá bẹ̀bẹ̀ lénìí ni pé ẹ dákun torí tọ́ lọ́n, mo fọlọ́n bá bẹ̀ yín, ẹ stop attack, ẹ stop attack, ẹ jọ̀ọ́ torí tọ́ lọ́n. Bákan náà, wọ́n ń pe ọmọ kan, wọ́n ń pè ní Dáúdà, wọ́n ń pe ọmọ kan ní Dáúdà. Ọmọ yẹn ni mo report ní last program mi. Inú mi dẹ̀ dùn pé àwọn àléfà wọ́n pèsè àkíyèsí pẹ̀lú ìtàn tí mo sọ nínú last program mi pé òun ni ò mọ ẹkùn, àwọn bàbá ẹ̀ àwọn ni wọ́n mọ ẹkùn tó ń fi ń pèlú lóńgbò. Wọ́n dẹ̀ ti pèsè àkíyèsí, ṣùgbọ́n ọmọ náà mi wà bàjá, kò dá mi mọ̀ ni wọ́n dẹ̀ ti júwe mi fún. Mo bẹ̀ òun náà kó stop fire. Dáúdà l'Àbújá, Dáúdà l'Àbújá, stop fire. Bákan náà, gbogbo àwa tá a jẹ́ speaker fún Mudiru Markaz, látòrí Afáàgìdì wọn láì Afa Sulaiman Sabo Yaro, ẹ̀yìn kíní kan Markaz, kí ló kọ kíní kan Markaz tí ń jẹ́ náà? Ẹ̀yìn ẹ̀dá kan bá mi kọ orúkọ àwọn tó jẹ́ speaker yẹn, ẹ bá mi kọ orúkọ àwọn tó jẹ́ speaker yẹn, fẹ́ máa dárúkọ wọn. Ẹ dákun, gbogbo yín mo bẹ̀, gbogbo yín ni mo bẹ̀, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ dákun torí tọ́ lọ́n, ẹ ká stop fire. Mo bẹ̀ yín torí tọ́ lọ́n. Àní mi ò blame gbogbo tí gbogbo yín sọ, mi ò blame anybody o, mi ò blame anybody, gbogbo tí anybody ti sọ sẹ́yìn o. Golden son of Mordecai, ẹ ṣé gan. Mi ò blame anybody o, ṣùgbọ́n ìta sọ yẹn ti tó. Ẹ ká rántí, ẹ ká wo ti ẹ̀sìn Islam. Ẹjọ́ tó tọ́ lọ́hùn, mo bẹ̀ wá ni. Ṣé ní gbogbo àwọn tí wọ́n sí lára wa tẹ́lẹ̀, tó yẹ kí wọ́n fọ opportunity yẹn wọlé sí wa lára, tí wọ́n fi ń ṣe fídíò tẹ́pẹ́ àwa náà wá ń gbé fídíò bí wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ wa, ẹ ká stop ẹ̀, ẹ ká stop ẹ̀ torí tọ́ lọ́hùn.
Ṣẹ́jú gbogbo àwọn tí wọ́n sí lára wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, fà wọ́n yẹn lé, olórí burúkú ni wọ́n. Lẹ́yìn eléyìí tẹ́mi ń sọ yìí, ṣé lẹ́yìn eléyìí tí mò ń sọ yìí, lẹ́yìn eléyìí tí mò ń sọ yìí, táwa bá ti stop fire, ẹ fi àwọn wèrè yẹn fi wọ́n lẹ̀. Ọkọ ìyá wọn lè mi, ìyá wọn màá mú wọn lọ́rùn dání. Wọn bí wọn dá èmi, wọn bí wọn dá wọn tí wọ́n sọ lára wa tẹ́lẹ̀. Ẹ dákun, àtòrí TikTok ni o, àtòrí social media, àtòrí Facebook ni o, ẹ dákun, ẹ jẹ́ ká save fire torí tọ́ lọ́hùn. Bọ́lọ́hún bá máa bá wa yanjú ọ̀rọ̀ yìí, ẹ dákun, gbogbo ala máa rí. Bọ́lọ́hún bá dẹ̀ kádàrá pé tọ́ ọ̀rọ̀ yìí náà, oníkálukú fẹ́ wà ń bá ń bá ṣe ní, gbogbo ala máa rí. Àmọ́ ẹ jẹ́ ká stop orí social media. Markaz of Knowledge, ẹ dákun. Daru Ikram, afáwa àgbà Daru Ikram, ẹ dákun, gbogbo yín ni mo bẹ̀ torí tọ́lọ́hún, gbogbo yín ni mo bẹ̀, ẹ dákun. Ẹ kí mo wá bẹ̀bẹ̀ ni, tẹ́ bá ní kí n dọ̀bálẹ̀, máa dọ̀bálẹ̀ fún yín. Bóyá ẹ pé gbogbo yín lóòótọ́ ẹ̀mọ́ kẹ́ kéré sí mi. Tá bá ń sọ̀rọ̀ lórí social media yìí o, gbogbo yín lẹ kéré sí mi. Ọdún kẹjọ tí mo ti bẹ̀rẹ̀ lélẹ̀, kò dẹ̀ sẹ́ni tó ní sátífíkẹ́ẹ̀tì lọ́wọ́ ní gbogbo yín. Lè sánú lè wúlà mọ́ ìlú ń sọ̀rọ̀ káfàtà. Ọba Ìlọrin ló fún mi, ọba Ìlọrin ló fún mi. Gíwá Sàmọ́ Sangudu, kò sẹ́ni tó ní lọ́wọ́ nu yín o, kò sẹ́ni tó ní lọ́wọ́ nu yín o. Ṣé pé mo wá bẹ̀yìn ni kàkàkí mo rí fún ilé tí kàkàkí náà ṣe. Kàkàkí, ẹ dákun, lórí ilé yìí náà, ẹ dákẹ́. Kàkàkí, torí tọ́ lọ́hùn lórí ọ̀rọ̀ ìmọ̀ pé kàkàkí ó sọ̀rọ̀ tẹ́mi mọ́ tó tún dé tọ́ lọ́kọ́ ló kàkàkí bí a tó ní bàbá sọ̀nù ṣéwù dẹ̀ ni. Ẹ dákun, gbogbo ẹ kí mo bẹ̀bẹ̀ ni. Lẹ́yìn kí mo wá bẹ̀bẹ̀ yìí, ìwọ tó bá mọ̀ wípé ṣínṣìn wà lórí ẹ, tí mo ti bẹ̀bẹ̀, mo ti bẹ̀bẹ̀ síwájú, ìwọ tó bá mọ̀ pé ṣínṣìn wà lórí ẹ, ó mọ̀ pé ṣínṣìn tí wà lórí ẹ, èyíkéyìí ni o, mi ò sọ pàyàfi o. Lẹ́yìn tí mo ti wá bẹ̀bẹ̀ yìí, tí wá bọ́ta kò tún wá sọ pé ẹ o onífẹ̀ẹ́ bàbá Mùdírù Mọ́ríkàsì ni o, bóyá bàbá Mùdírù Mọ́ríkàsì wọn bàbá lákùbà báyìí níṣẹ́ wàá sọ fún mi, àbí kó tó pé ẹ o mo nífẹ̀ẹ́ Múfútí ni o, bóyá bàbá Múfútí wọn bàbá lákùbà báyìí níṣẹ́ wàá sọ fún mi. Torí àwọn méjì, àwọn afá méjì yẹn, mo fẹnu sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí social media, ẹ ní ààyè lọ́dọ̀ wọn tó mi. Gbogbo ẹni mo fi sọ, ẹ ní ààyè lọ́dọ̀ wọn tó mi. Kò sí ìtì máa mú nínú yín tó máa blame, tó máa béèrè lọ́wọ́ mi pé ọ̀kan lọmọ kí ló ṣe fún yẹn. Kò sóńtọ̀ òun yín. Ọyọ́ tí kan ṣe bí ayé tó ṣe bí aláì máa ṣe láìpẹ́ yìí, tí mo kì mọ́lẹ̀, tí mo gbọ́n gbúrúgbùdù, ta ló lè béèrè lọ́wọ́ mi pé kí ló dé tó fi bá wí? Máa tún nà lójú Mùdírù tó ní sọ pé kí ló dé, kí ló ṣe. Àbúrò mi ni nà, ọmọ mi ni. Tá a bá ń pọ́n wa nínú sójà mi là ń pọ́n wa lé, ọ̀tọ̀ nìyẹn. So that ìyẹn bá dẹ̀ pé bàbá Mufti náà ló náà sọ̀pọ̀tì, tí bá mú ẹ lójú bàbá Mufti, wàláhì náà sí láì bàbá Mufti ò lè gbẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Ṣé wá tún rí yàtọ̀ sí yẹn, ìwọ tó bá wá ní òní gbọ́, òní gbà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣó ti rí ìwọ tó bá ní pé òní gbọ́, òní gbà, tó gbé bẹ́ẹ̀ Kùránì búra, Kùránì lélẹ́yìí, bẹ́ẹ̀ Kùránì búra, tó bá ní pé òní gbọ́, òní gbà, mo fi Àlùkùránì búra, wàláì tàláì súnmọ́ bè láì làzílà. Lẹ́yìn ìgbà tí mo ti bẹ̀ẹ́ pé kẹ́ ẹ jẹ́ ká stop fire, ká gbà láfíà láàyè, pé ká gbà láfíà láàyè, kọ́ ló ń bá wa yanjú ẹ, bọ́lá bá dẹ̀ yan kó ká wá láàyè ẹ̀. Tó bá ní pé ò ní gbọ́, ò ní gbà, ipò fẹ́ máa continue, wàláì, mo tún búra lẹ́ẹ̀kan sí pé mo búra gan, máa já péjì ẹ wálẹ̀. Ìmọ̀ sọ́bẹ̀ fún ẹ. Ṣé mi ò sọ lórí social media bí mo ṣe wà yìí, èmi ò mọ̀ ń pa pé kíyàn já péjì wálẹ̀ o. Bọ́n mo máa ọmọ tí mo máa ọmọ mi, mo náà ọmọ kan lọ́wọ́, péjì yẹn mo wálẹ̀, péjì yẹn máa wálẹ̀. Ìmọ̀ sọ́bẹ̀ fún ẹ, kọ́ mi bá style, péjì yẹn máa wálẹ̀. Èmi kò ní followers 1 billion lórí ẹ̀, máa já péjì yẹn wálẹ̀. Mo náà ọmọ eruku, mo náà ọmọ yẹn lọ́wọ́ lórí social media. Àwọn péjì tó ya wèrè ju péjì lọ, wọ́n lọ. Sáàkì náà mo bẹ̀, sáàkì náà àti sáàkì náà mo bẹ̀ òun náà. Mo wá bẹ̀bẹ̀ lénìí ni lórí ọ̀rọ̀ ìhun tá à ń fà yìí ní o, mi pé mo bẹ̀ sáàkì lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ o. Sáàkì kéré o, mo sáàkì kẹ̀ lórí ọ̀rọ̀ tí mo wá bẹ̀bẹ̀ sí yìí ni gbogbo wọn mo wá bẹ̀ o. Ṣùgbọ́n tó bá ní ò ní gbọ́, ò ní gbà, máa gbé péjì ẹ wálẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ, máa gba péjì ẹ wàá kọ́ ni pé péjì ẹ kọ́ máa ṣó dúkúrì náà máa Wàá kọ́ ni pé àwọn American film ló máa ṣó lórí pé. Wàá kọ́ ni pé àwọn American film ló máa ṣó lórí page ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Lórí social media, ó yé wa jura wa lọ o. Màjèsí ní ẹsẹ̀ ìbẹ̀rẹ̀ ní o. Àwa ti lọ wọ̀, a ti lọ ṣe wọ́ọ̀wọ́ọ̀wọ́ àwọn wèrè inú ayé làwọn bá pò táwọn kan mọ̀ kó jura wọn lọ. Péjì tí mò ń lò yìí, péjì tí mò ń lò yìí, wọ́n ti gbà tó 25 times. Péjì wọ́n ti gbà tó 25 times. Àwọn wèrè, màá tún gbà padà lọ́wọ́ yín. Àbí ẹ̀yà wèrè, bàbá yín lèmi náà, bàbá yín lèmi. Tẹ bá ní pé ẹgbà, màá tún gbà padà lọ́wọ́ yín. Àjọ máa gbà lọ́wọ́ ara wa ni, màá tún gbà padà lọ́wọ́ yín. Ẹ lè gbé, kò sónítọ̀hún. Mo ní àwọn ọmọ ọlọ́wọ́, àwọn ọmọ mi kan wà, àwọn àgbákò àwọn ó lè lọ, ọmọ àgbà padà lọ́wọ́ ẹ. Ọba dẹ̀ gba péjì, àwọn máa ṣó ẹ ni, àwọn máa ṣó ẹ wèrè. 1 2 3 kó tó jí àwo lọ nídìí eléyìí. Ẹ dákun, ó dàbí eré ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí agbàláfíà láàyè. Ẹ jọ̀ọ́ tó tọ̀ lọ́hùn, mo bí ayé rí yẹn, torí pé tí ẹ bá gbàgbé, ní August 16, August 16, 17 tí wọ́n launch the deportation, kódà gbogbo ayé ni wọ́n wà nínú ìbẹ̀rù. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bá tún ní dá ṣe rò kọ́ lórí, bí ká èèyàn ṣe rò kọ́ lọ́lọ́run ṣe, tó já sí pé lẹ́yìn ìgbà yẹn mo ti travel. Ẹ mọ̀ kí mo ti lọ Canada lẹ́yìn ìgbà yẹn láì mọ̀ yìí, but ẹlẹ́bi lè pé ó lè lọ Canada náà, ṣe bí Canada wà lẹ́yìn America náà, ṣe bí green card ní Canada, ó lè lọ Canada. But kíyàn lọ sí UK, kó lọ London, àkọ́kọ́ náà, ẹni tó bá ní ìwé lamẹ́ríkà kò lè lọ UK. Ẹni tó bá ní ìwé ní Amẹ́ríkà kò lè lọ UK. Bẹ́lẹ̀ ta sí ọba tó ṣe débi tó ṣe yẹn padà wá ṣàṣeyọrí, wá parí ẹ̀. Àti bá rí pé mo wá travel, mo wá ń flash àwọn nǹkan kan tí wọ́n náà wá ń wò pé báwo ló ṣe ṣe. Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo. So that mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé mo mọ̀ pé àwọn kan wà nínú ayé, ìbànújẹ́ ló máa ń jẹ́ ìdùnnú fún wọn. Àwọn tó bá ti rí pé àfáà ní ìkàyé sọ ọ̀rọ̀ kan, alikalamu balegu ni, àfáà náà nílà káyè púpọ̀, kọ́nà tó bàbá mi ṣàánú àfáà náà ju bó ṣe lérò lọ. Àfáà ní ìkàyé sọ pé kí ló dé já sí pé ìdùnnú ẹnìkan ló máa ń jẹ́ ìbànújẹ́ tiẹ̀? Ọjọ́ tí èèyàn bá ti ń dunnú ló bá ń jẹ́ ìbànújẹ́ fún wọ. Ọjọ́ tó bá pé èèyàn kan ń banújẹ́, ọjọ́ yẹn nínú tiẹ̀ máa wá ń dùn. Olórí burúkú ẹ̀dá ló máa ń ṣe bẹ́ẹ̀. Tẹ bá tí àwọn ọ̀sẹ̀ pé ọjọ́ tẹ bá rí pé èèyàn kan ló ń gba omi, Ọlọ́run gbomi jẹ́ lójú ẹ̀ lórí social media, tó bá ké ọjọ́ tó lọ́n gbomi jẹ́ lójú ẹ̀ yẹn lẹ wá ń bá ń póòsì, dẹ́ ń bá ń tún póòsì, olórí burúkú ẹ̀dá ló máa ń ṣerú ẹ̀, torí kò sẹ́ńtọ́ lọ́hùn ò lè palẹ̀kùn. Kò sí pírẹsidẹ́ǹtì, kódà president Amẹ́ríkà, Ọlọ́run lè palẹ̀kùn. President Nàìjíríà, Ọlọ́run lè palẹ̀kùn. Kò sẹ́ńtọ́ lọ́hùn ò lè palẹ̀kùn. Ẹkún méjì ló wá wà: ẹkún ìdùnnú wà, ẹkún ìbànújẹ́ ló wà. Kò wá sí méjì, kò sí tọ́lọ́hun ò lè ṣe fún irú ẹ̀. Kí ló dé pé ọjọ́ tíyàn bá ń sunkún níwọ̀ máa ń rẹ́rìn? Kí ló dé pé ọjọ́ tíyàn bá wá ń dunnú níwọ̀ máa ń banújẹ́? Irú ẹ̀dá wo lọ́lọ́run dá ẹ̀? Pẹ̀lú mo yẹ travel náà tẹ́ pé mo sọ́njọ́ tí mo dé London, mo ní mi lọ fún fracas o, mi lọ fún bully o, mi ò dẹ̀ lọ fún láti yọ anybody. Kódà àìmọ̀ ibòmí ló yẹ kí n dé táwọn yẹn ní pé ó yẹ kí n lọ, mo ní mi ò lọ, torí tí bá lọ, ó máa nítumọ̀ mi. Mo dẹ̀ lọ ìrìn àjò mi láti lọ fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ ṣe oúnjẹ àríwá ẹ sí ẹmú kòró bẹ́kà lẹ́dínà káfọ́ lé ìsùbìtúkà áwò yẹ́kìtùlùkà áwò yẹ́kùrùjúkà wáyàmú kòrónà wáyàmú kòrónà wàlá khairul makirin. Ẹ ṣe Sheikh Ismail Ibrahim, ẹ ṣe gan. So that mi ò lọ fún bólú, mo lọ láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Tánà àwọn ni Ọlọ́run ṣe irú ẹ̀ fún ni. Ah, bully yẹ̀yẹ́ ò bá ti pọ̀, ṣùgbọ́n mo ṣe ń ṣe pé jọ́ la fẹ́ tọ́lọ́run bá ti gbèjà yàn, kíyàn tún bínú fún wàhálà ló ń gbèjà mi gan ni o. Wà ń tá àwòdó ní mọ́tàlá ìlà tó sùn à tí bá ní kí n máa ka ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún mi, ì lè sọ́tán, mi ì lè sọ́tán wàláì. Ṣé táwọn ọmọ mi méjèèjì tó wà ní US Army ní kí n sọ ni, jẹ́ pé àìmọye nǹkan tí mi ò lérò pé mo lè rí ní Lamẹ́ríkà yìí látara àwọn ọmọ náà Ọlọ́run ń ṣe.
Kí yẹn ni kí n sọ ni? Eh? Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. So that ìrìn àjò yẹn, ìrìn àjò ọpẹ́ ni. Ṣé wàá ní bí yàn bá wa máa dúpẹ́ náà, man lam yashkuru nas lam yashkuru Allah. Ọlọ́run wá ní káwọn èèyàn pa àwọn èèyàn, mo pàdé àwọn èèyàn tó pọ̀. Ọlọ́run dẹ̀ lu àwọn aláàánú lórí ìrìn àjò náà tó pọ̀, because èmi ò kí ń fojú kéré oore. Bí yàn bá ṣoore tó bá kéré fún mi, bí yàn bá ṣoore tó bá kéré fún mi, èmi máa ń bàbàrà oore yẹn ni. Kò pé bí èmi náà kò gbóhun tó ń ṣe fún mi lóore, kò sí tèmi náà lè tọ́wọ́ bá kò kí n ṣe fún ara mi ń bẹ̀. Alhamdulillahi. Ṣùgbọ́n bí yàn bá ṣoore fún ẹ, má rẹ̀ ń tó ṣoore fún ẹ gẹ́gẹ́ bíi pé duty ẹ̀ ló ṣe. Irọ́ o. Mo máa ń sọ, gbogbo ẹni tó bá ṣoore fún ẹ, má rí gẹ́gẹ́ pé duty ẹ̀ ló ṣe náà. Kò wá wò pé no, tí ò bá ṣe ń kọ́, kí ló fẹ́ ṣe fún? Tí ò bá ṣe ń kọ́, kí ló fẹ́ ṣe fún? Bí nǹkan bá ń pọ́n ẹ lé, tí nǹkan bá ń gbé ẹ gẹ̀gẹ̀, ìwọ náà pọ́n ní ẹ lé padà, bàbá rẹ onítọ̀hún padà. Bí nǹkan bá ń pọ́n ẹ wá wò pé ẹ duty ẹ̀ ló ń ṣe láyé yìí kọ́ mọ́ o, gbàgbé àwọn tí ẹ kó ṣe tí wọ́n ṣe fún ẹ, kí ló ṣe fún wọn? Tó já sí pé bí mo ṣe wà yìí, dá tiẹ̀ mọ̀ ni ayé tí mò ń lò lọ́wọ́ yìí ṣe dá tiẹ̀ mọ̀ ni. Tó o bá ti value mi, mi ò value ẹ. Tí o bá ti important mi, mi ò important ẹ. Kò sí wú ìbí bó ṣe nù kó tó láyé. Tí o bá ti value mi, mi ò value ẹ mọ́. Gbàgbé. 2025 ní gbogbo yẹn ti pa ló ti lọ. Tí o bá ti value mi, mi ò value ẹ mọ́. Ló já sí pé bí èèyàn bá ṣoore kékeré fún mi, màá value onítọ̀hún, màá bàbàrà ẹ̀, màá bàbàrà ẹ̀ gan. Tó bá dẹ̀ lè rí èmi náà manage mo ṣe rí yìí, èmi náà ní rí ẹ manage o. Tó wọ́n náà perfect o, mi fẹ́ mọ owó èèyàn tó jẹ́ o, wọ́n náà perfect, mi ò rí tiẹ̀ ro. Sódà lórí ìrìn àjò náà, mo gbọ́n àwọn tọ́lọ́hún lò ní kádàrá lọ́lọ́run lórí ìrìn àjò náà, gbogbo yẹn mo dúpẹ́ lọ́dọ̀ yín. First class tá a wọ̀ lọ, ẹrú Ọlọ́run kan náà Ọlọ́run lò. Owó tí ò tó nǹkan ni, àánú Ọlọ́run ni. Ìbíní mọ́tì rọ́bì láàbì mọ́ mo sọ pé láàbì mọ́ ń kásàbá ti yé di wà láàbì tó rọ́ sí iná ní mùtàṣàkìrò. Kí wọ́n wá lórí first class, ìṣòwò kékeré. First class is almost $8,000. When you are talking about $8,000 in Nigeria money, you are talking about almost 14 or 13 million naira. Ṣe yẹ bọ̀ tọ́lọ́n bá wá lóyàn, tọ́lọ́n bá wá ní pé kíyàn rí ṣéǹjì díẹ̀, kọ́lọ́n dẹ̀ ní kíyàn kan kọ́lọ́n lò, ẹ̀já dúpẹ́ lẹ́lọ́ni tọ́lọ́n lò. Hòtẹ́ẹ̀lì tá a dé sí lọ́hùn, èèyàn kan náà lọ́hùn lò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, hòtẹ́ẹ̀lì tíyàn wà tó jẹ́ pé bíi 250 something pounds every night, per night, 50 something, 250 something by Nigeria money is 470 something thousand per night. Kò jẹ́ kéré mi. Kíyàn kan dẹ̀ gbé lélẹ̀ pé ok, inú ọjọ́ 6 mo bẹ̀ sanwó ọjọ́ 4. Ẹ bó yẹ kíyàn kí onítọ̀hún, kémi náà sanwó ọjọ́ 2, ó jẹ́ kíyàn kí onítọ̀hún. Ẹni tó lọ́hún lò, mo dúpẹ́ lọ́wọ́ tòun náà, kọ́ lọ́ máa ṣe bá mi sán lẹ́sàn dáadáa. I really appreciate, mo mọ̀ lóore o. Ẹlòmíì ní kí ló ń ṣe ẹ mojú ọ̀ láre, mo ní kò sí wàhálà, ẹja inú kànga ni. Ìgbà tó kó lójú kan, tó bá kó lójú kan ni wàá mọ̀ wípé ìrìn àjò ẹ̀dá ọwọ́ Ọlọ́run ló wà. Wàá wá mọ̀ wípé àwọn tí yàn ń bá pàdé lórí ìrìn àjò tó bá ṣoore fún yàn, ìgbà tí wò ní irú wọn lára, tí wọn bá ṣe irú ẹ̀ fún ìwọ tó wà nílé ìwà tó wà nílé àlòkù tó kó lójú kan, ọmọ gẹ́ra ọjà àdé ọkàn ọmọ kì í ṣẹgbẹ́ bàbá náà kó bàbá yín. What do you want? No, go, go upstairs. Somebody is there. I'm busy right now. I'm busy right now. So that ẹni tó lọ múlò náà, mo appreciate ẹ, mo mọ̀ ọ́ lóore o. Kọ́ ló máa ṣe lọ́ba mi sọ yín lẹ́sàn dáadáa. After that, gbọ́ àwọn tí mo pàdé ń bẹ̀, á àwọn èèyàn pàdé mi tó pọ̀. Àwọn kan wà off camera ni wọ́n, àwọn kan wà camera gbé wọn. Àwọn tí off camera, tí àwọn off camera ló pọ̀ jù, torí àwọn kan wà pé no, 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 ọ̀kan lọ́mọ àwọn nǹkan àwọn ṣe camera person. Gbogbo orú yín náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tí kámẹ́rà náà dẹ̀ gbé, Alhaji Abdulaziz tán gbé wa káàkiri, tán gbé wa lọ gun orí gbogbo ayé, ta lọ gbogbo ayé. Alhaji Abdulaziz, àdúpẹ́ lọ́wọ́ tí náà ọlọ́mọṣẹ́lá bá wa san yín lẹ́san dáadáa. Ọmọ mi Abdulateef, thank you very much. Àtọwọn àtìyàwó ẹ̀, Ọlọ́run má dáa ni wọn rú, ọlọ́ba mi wà pẹ̀lú yín. I really appreciate. Kọlọ́mọṣẹ́lá bá mi san yín lẹ́san dáadáa. Bákan náà, àwọn èèyàn pọ̀ tí mélòó tẹ̀lé fẹ́ kà. Ọlọ́run, ẹni tọ́lọ́ bá ní kí ẹnu mi dẹ́dọ̀ ẹ̀, ẹ̀jọ́ ẹ má bínú. Ẹni tọ́nà ìyẹn gbàǹgbà bẹ́ẹ̀, ẹni tọ́nà ẹnu mi bá dẹ̀ dọ́dọ̀ ẹ má bínú. Àwọn ìjọ Aramon, ah, ìjọ Aramon, ìjọ alálùbáríkà. Mo sọ pé ìjọ Aramon, one of the best asalatu ní Amẹ́ríkà nìyẹn. Àwọn ìjọ Aramon gbàlejò mi gan. In fact, mo rí ní àsàlátù Aramon pé wàláhì tààlà wọn nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi púpọ̀. Látòrí bàbá wa ẹni tó jẹ́ Alimami Nasiruddin.
Àfàwà Abdullahi Babagebu, àfàwà Kewuṣọlá àti brọ́dà wa Ismail. Àwọn èèyàn pọ̀ lára máa nìyẹn púpọ̀. Gbọ́ àwọn ọ̀dọ́ àfáà náà gbé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate o. Mo dúpẹ́ ìfẹ́ tẹ́ fi wọ̀n àti gbogbo àwọn ìyá wa, àwọn ladies, àwọn sisters. In fact, ìgbà tó tún stage kan ṣe làwọn ìyá yẹn wá wọ́ mi bọ́lẹ̀ lórí stage ní pé dandan kí já máa bá wọn jó. Èmi náà wá darapọ̀ mọ́ wọn bí pé àtijọ́ wà tipẹ́tipẹ́. Gbogbo yín lápapọ̀, ọlọ́mọṣẹ́ lábàá mi wà pẹ̀lú yín o. Wọ́n fi ìfẹ́ wọn, ó wá jẹ́ kí n rí wípé àṣẹ gbogbo tí yàn bá ń ṣe, àṣàyé ń rí yàn, àṣàyé ń wòyàn, àṣàyé mọ wọ́n mọ ẹni tó ń ṣe dáadáa, wọ́n mọ ẹni tó ò ṣe dáadáa. Torí pé mo padà gbọ́n gbà tí mo lọ sára àmọ́ nìyẹn pé wọ́n ti gbàlejò kan, èèyàn kan lára àmọ́ nìyẹn rí tí mo forúkọ bọ̀ láṣìírí pé níjọ́ tó lọ sí àràmọ́, ẹ̀ǹkùlé ni wọ́n gbà, ẹ̀ǹkùlé ni wọ́n gbà láti mú wọlé. Ibi tí ò free, ẹ̀ǹkùlé ló gbà láti wọlé. Nígbà tó jẹ́ tó fẹ́ jáde náà, ẹ̀ǹkùlé ló gbà jáde. Mọ́tò lọ páàkì síbi kan báyìí, sórí wọn mọ́tò ń sá, kí ló ń sá kiri fún? Bí wọ́n bá ṣe rere, ara kì yóò yẹ ẹbí. Mo dé àràmọ́ ni, kódà nígbà tí máa dé àràmọ́ ni, ìrọ̀rùn mo débẹ̀. Nígbà tí máa débẹ̀, mọ́tò kan ló bá mi lébẹ̀. Nígbà tí máa kúrò ńbẹ̀, mọ́tò mẹ́rin la jọ kúrò ńbẹ̀. Ibi tí ìfẹ́ náà pọ̀ dé. Ìgbà mọ́tò máa wá padà lọ́jọ́ Sunday gan-an, ẹni tó gbé mi lọ, ó tún rush lọ síbi iṣẹ́. Uber ni mo mú kúrò ńbẹ̀, kò dẹ̀ nítumọ̀ sí mi. Gbé Uber, mo free, mo bá àwọn èèyàn ṣe gbàdé pé Ọlọ́run ní kí wọ́n fìfẹ́ wọn sí mi. Gbogbo yín, mo dúpẹ́ lọ́dọ̀ yín o. Bàbá wa Sheikh Alwadud, mo dúpẹ́ lọ́wọ́ tiwọn náà. Bàbá gbàlejò mi dáadáa, wọ́n ṣàdúrà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Sheikh Alábẹ́rẹ́ apàdé ní London, ọlọ́mọṣẹ́lá mi wà pẹ̀lú àwọn náà, mo really appreciate, wọ́n fìfẹ́ wọn. Bákan náà, bàbá wa Sheikh ọmọ bàbá wa, orúkọ yẹn sápá mi lórí, but máa padà rántí. Àwọn èèyàn pọ̀, Ọlọ́run ṣẹlẹ̀ bá mi san yín lẹ́san gbẹ̀yìn tẹ dúró, tẹ nífẹ̀ẹ́, tẹ àtàwọn kan tó wá, àwọn kan wà nígbà mi wà lára àmọ́ ni mo kàn wọ́n tọwọ́ bọ̀ mí lápò, àṣẹ bóyá ń tọwọ́ bọ̀ mí lápò, àṣẹ pounds náà fi sí mi lọ́wọ́. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo appreciate o, mo appreciate. Bákan náà, broda wa Haji Abdulhakeem, mo appreciate tìyín náà, ọlọ́ba mi wà pẹ̀lú yín. Ajá wa Kudrot, ajá wa ajá Kudrot, ìṣẹ́jú ìṣẹ́jú náà, ọ̀kan lọ́mọ ṣe ti jẹun, ṣe wà òkè, ọ̀kan lọ́mọ báwo ni, ọ̀kan lọ́mọ kíní kan, mo ní kí ló mo wà òkè, ọ̀kan lọ́mọ báwo ni, ṣé gbogbo ẹ wà òkè, ṣe ti jẹun, ṣe tún ti jẹun, ṣe tún ti jẹun, ṣe tún ti jẹun. Ẹjá kùdí á ní ọ̀kan lọ́mọ ṣe ti jẹun, ṣe tún ti jẹun, ẹ ti ọ̀dà, ṣe ti jẹun, ṣe ọ̀dà ní àbẹ́ kágò, àbẹ́ kágò, àbẹ́ ọ̀dà. Mo ní mi ò mọ̀. Bákan náà, ajá wa Risikot, ajá Risikot, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Mo dúpẹ́ gbogbo àwọn olólùfẹ́ pátá. Ọlọ́mọṣẹ́lá bá mi san gbogbo yín lẹ́san dáadáa. Mo really appreciate. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni pé Ọlọ́run kó bá mi wà pẹ̀lú yín, kó bá mi san gbogbo yín lẹ́san dáadáa, kó bá mi wà pẹ̀lú yín. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́, kí ló kọ àfáà mi tí ń jẹ́ náà, Ọlọ́run ṣàánú mi o. Orúkọ pọ̀, but sẹ́ pé mélòó ni a fẹ́ rántí. Kọ́lọ́ má ṣe làbàmì sọ̀n gbogbo yín tẹ́ pa tẹ́ àwọn tí mo pàdé náà airport, gbogbo yín tẹ́ náà nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ gbogbo yín. Ọlọ́run má ṣe làbà wà pẹ̀lú ọ̀rá la hawla wala quwwata illa billahi lazim. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn ní ṣókí. Now, ẹ jẹ́ wá sọ ọ̀rọ̀ Saheed Òṣùpá kí n tó wá bẹ̀bẹ̀. Ọ̀rọ̀ Saheed Òṣùpá, àwọn kankan wà tí ò yé àwọn èèyàn. Ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kàn láyé àwọn èèyàn, so that ọ̀rọ̀ mẹ́ta tí mo wá yanjú lé nìyẹn. Àkọ́kọ́, mo wá dúpẹ́. Ẹ̀kejì, mo wá bẹ̀bẹ̀. Ẹ̀kẹta, mo dẹ̀ wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Saheed Òṣùpá. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹrin kò sí ní topic, ibẹ̀ ni mo ti máa wá bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin tí mo kàn fẹ́ fi kún, ìyẹn ò sí nínú topic, òun ni pé ẹ mọ̀ kí mo ṣe ẹ̀dẹ́ láti vacation láti United Kingdom ní London. Fẹ́ni tó bá follow mi, ẹ rí i pé mo ṣe program kan ní London pẹ̀lú national chairman PCRC. Ṣòye yín? Pẹ̀lú national chairman PCRC tí mo ṣe ní London. Àwọn èèyàn tí wọ́n ń pè mí pé, "Ah, ọ̀kan lọ́mọ ẹ̀yìn PCRC tẹ sọ̀rọ̀ ń pa ẹ̀yẹn, àwọn náà ní interest."
Báwo làwọn ṣe lè join PCRC, àti pé kí n tún ṣàlàyé PCRC fáwọn dáadáa. Now, ṣé ti rí PCRC, ẹgbẹ́ kan ni tó ti wà tipẹ́ tipẹ́ láti 1970, gẹ́gẹ́ bí national chairman ṣe bó ṣe sọ fún wa lórí program mi jọ́ tí mo wà ní London. PCRC yìí, ó ti wà tipẹ́, ó dẹ̀ wà pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn ìgbìmọ̀ kan tó ń bọ́ ọlọ́pàá ṣiṣẹ́ ni. Full meaning ẹ̀ òun ni Police Committee Relation at Relation, no, sorry, Police Community Relation Committee, PCRC, Police Community Relation Committee. Ó dà gẹ́gẹ́ bí ká pè ní àwọn ọlọ́pàá community, àwọn ọlọ́pàá community ni, tó já sí pé àwọn náà ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n bá gbé dé gbogbo community kọ̀ọ̀kan, láti community lọ sí state, láti state lọ sí zone, láti zone lọ sí federal. Gbogbo ẹ̀ ní PCRC wà. Kí wá làwọn ìgbìmọ̀ yìí ń ṣe? Inú ọ̀rọ̀ tí national chairman bá wa sọ, àwọn PCRC ló já sí wípé tí ọlọ́pàá bá kọ́kọ́ dé agbègbè kan, ọlọ́pàá tó ń gbébọ̀ láti Kogi tó ní kó wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, tí ò mọ ibì kankan lẹ́kọ̀ọ́, tí ò mọ ibi tíyàn máa rìn sí lọ́sàn-án, tí ò mọ ibi tíyàn máa rìn sí lóru, tí ò mọ ibi tí èèyàn lè gbalé sí, àwọn PCRC tí wọ́n jẹ́ ti community yẹn ló máa welcome ọlọ́pàá yẹn. Kò bá jẹ́ sí pé police post, látòdì police post dídó máa fi dé police area, tí máa fi dé police headquarter, tí máa fi dé gbogbo ibi tí police bá ti dé, àwọn tó bá jẹ́ PCRC ló kọ́kọ́ máa welcome ọlọ́pàá yẹn láti pé wọ́n fẹ́ fún ní accommodation ní o, àwọn PCRC ló máa ṣe. After that, wọ́n fẹ́ guide ẹ̀ ní o, ọ̀gá ọlọ́pàá, agbègbè báyìí aburú wà ń bẹ̀ o, àwọn agbègbè báyìí àwọn ọmọ burúkú wà ń bẹ̀ o, àwọn agbègbè báyìí gbóná ń tà ń bẹ̀ o. Àwọn police, àwọn PCRC ló kọ́kọ́ máa ṣe pẹ̀lú ọlọ́pàá. Legacy, legacy, you are welcome, pàdé mi tó sure. Àwọn PCRC ló kọ́kọ́ máa bá a ṣe, àwọn ọlọ́pàá ṣe. That's number one. Number two, kí ni àǹfààní tí èèyàn fẹ́ wá rí nínú tó bá join PCRC? Àkọ́kọ́ ni wípé ẹni tó bá wà nínú PCRC, tó bá wà nínú group PCRC, wàá máa gbọ́ fact nípa àwọn ọlọ́pàá. Ṣé ní gbogbo tá à ń rí lórí social media nígbà míì nípa ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ irọ́ náà ń pamọ́ àwọn ọlọ́pàá o. Ọ̀pọ̀lọpọ̀ news míì tó ń jáde lórí social media, irọ́ náà ń pamọ́ àwọn ọlọ́pàá. Lóòótọ́ lódodo, kò sí bí èèyàn ṣe máa pọ̀ tá à ní àwọn aláburú ń bẹ o. Àwọn aláburú kan wà tó ń baṣẹ́ ọlọ́pàá jẹ́, ṣùgbọ́n àwọn ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀ ń sìn, Ọlọ́run ti ní kí wọ́n máa yọ àwọn kànga kúrò nínú ìrẹsì. Wọ́n ti ní kán máa ṣe gbogbo nǹkan bó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ. Pàápàá jùlọ ọ̀gá wa tó wà ń bẹ̀ ń sìn àtọ̀gá wa tó kúrò ń bẹ̀, Káyọ̀dé, àtọ̀gá wa tó wà ń bẹ̀, Dísù, lọ́wọ́lọ́wọ́ ń sìn, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ ẹni pankin pankin tó lè fi ìdọ̀tí yíṣẹ́ ọlọ́pàá. So that tí wọ́n bá wà nínú member PCRC, wàá máa gbọ́ fact nípa àwọn ọlọ́pàá. And number two, òun ni wípé bí wọ́n bá jẹ́ member ẹmọ ẹgbẹ́ PCRC, ó máa wà protect kúrò níbi àwọn harassment tí ọlọ́pàá máa ń fún ordinary person. Gbogbo wa la mọ̀ wípé àwọn ọlọ́pàá mi máa ń lo advantage fún àwọn ẹlòmíì lórí títì. Wọ́n dẹ̀ máa ń treat matter ẹlòmíì ní ọ̀nà tó máa wò pé bí a kò ní èèyàn. Bí èèyàn bá jẹ́ member PCRC tí kò dá ọ̀ràn o, torí pé PCRC ò sí fún ẹgbẹ́ pé kó lọ dá ọ̀ràn kó wá bá wọn o. Tó bá yẹ pé lórí ẹ̀tọ́ ló wà, àbí pé èèyàn kan fẹ́ rẹ́ ẹ jẹ, dandan ni tó bá jẹ́ member PCRC kó yá sí pé ọlọ́pàá máa treat matter ẹ in normal way tí ò ní sí pankin pankin níbẹ̀. Tó bá jẹ́ member, tó bá dẹ̀ ti jẹ́ member, dandan ni fún ẹ ipe kò ní ID card. ID card ní tí mo lélẹ̀, mo lo eléyìí gbó tipẹ́tipẹ́, and this is my new ID card. ID card mi tó lélẹ̀, eléyìí ni mo kọ́kọ́ gbà because àwọn ilé àbákan mo ti join PCRC nsìn, kò ń ṣọ̀rọ̀ 20 years mo ti wà ní PCRC. Lágbà tí mo ti wà lábẹ́òkúta tí mo ti wà ní PCRC. I never say it, I never say it on social media. First my ID card, this is my second ID card. Ṣòye wà á ní ID card. Tó bá dẹ̀ wá ID card yẹn, kò fẹ́ yàtọ̀ sí ID card àwọn ọlọ́pàá. Ṣó ti yé ẹ? Kò fẹ́ yàtọ̀ sí ID card àwọn ọlọ́pàá. Òun lè second wọn lélẹ̀. Kò fẹ́ yàtọ̀ sí ID card àwọn ọlọ́pàá torí pé ẹ̀yìn Police Community Relation Committee ni. Ìwọ náà dà gẹ́gẹ́ bí ọlọ́pàá ni, ṣùgbọ́n o, wọn kì í gba ọ̀daràn o, wọn ń gbo ní jìbìtì o, wọn ò dẹ̀ kì í gba ẹni tó já sí wípé ẹni tó máa máa dàlúrú lórúkọ PCRC. Ṣùgbọ́n o free láti ṣe ohun tó bá tọ́ lábẹ́ òfin, tó fi ò bá ti kọ̀dí sí, tó bá ti lòdì sí. So that tó bá wá wà nílùú òyìnbó, báwo lọ́nà ṣe lè darapọ̀ mọ́ àwọn member PCRC? PCRC ti wà káàkiri all over the world báyìí. Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ bọ́, tó ti wà all over the world báyìí. So that ó wà lamẹ́ríkà, ó wà ní London, ó wà ní France, ó wà ní Germany, ó wà ní Canada. Ibikíbi tí wọn náà bá wà, ó ní àǹfààní láti darapọ̀ mọ́ PCRC. Tó bá dẹ̀ darapọ̀ mọ́ PCRC, lẹ́yìn ìgbà tó bá ní ID card, wàá tún ní kíní banner yìí. Ṣẹ́jú kíní banner yìí, òun ni ó máa fi síwájú mọ́tò ẹ tó bá lọ sí Nàìjíríà. Tó bá wà Nàìjíríà, ìwé mọ́tò ẹ gbọ́dọ̀ pé o. Bọ̀ tó bá fi ní kíní níwájú mọ́tò ẹ, ọlọ́pàá ò kàn lè dá ẹ dúró kọ́kàn harass ẹ anyhow. Wọ́n á mọ̀ wípé onókùn nídìí. Ọlọ́pàá dẹ̀ lè béèrè nǹkan tí ò nítumọ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá wà wà nílùú òyìnbó, tó bá fẹ́ lọ Nàìjíríà, tó mọ̀ pé ẹ̀rù ń bà ẹ́, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ pé ìlú èyí Nàìjíríà ó ṣòro lọ, Nàìjíríà ṣòro lọ. Tó bá fẹ́ lọ Nàìjíríà, tó bá jẹ́ member PCRC, tó dẹ̀ ń perform dáadáa nínú group, torí pé orí WhatsApp group láti máa ń ṣe meeting, tó ń perform dáadáa, o lè sọ fún coordinator, àbí kó sọ fún national chairman, àbí kó sọ fún state chairman. Tó gbogbo state kọ̀ọ̀kan ló ní chairman ní Nàìjíríà. State tí wọ́n bá belong tó fẹ́ lọ, wàá contact state chairman ní pé mò ń bọ̀ Nàìjíríà báyìí lásìkò báyìí o, ṣùgbọ́n we need the security. Wọ́n máa provide the security, maximum security fún ẹ, nítorí pé ó jẹ́ member PCRC. Wọ́n máa provide maximum security fún ẹ. So that eléyìí ó dẹ̀ máa wà fún ẹ tó bá tún wà nílùú òyìnbó, tó já sí pé bóyá o ní project kan tó ń ṣe ní Nàìjíríà, tó já sí wípé àwọn tó wá ń fi ṣọ́ project yẹn wọ́n ń ṣe é níṣekúṣe, wọ́n ń rẹ́ ẹ jẹ, tó bá report fún PCRC, PCRC máa take legal action lórí wọn. So that àǹfààní tó wà ń bẹ, àlè sọ́tọ́njọ́ kan lórí social media. So that ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ member PCRC, contact Ọ̀kanlọ́mọ. Any country tó bá wà, a máa connect ẹ mọ́ ẹni tó jẹ́ coordinator níbẹ̀, gẹ́gẹ́ bọ́yẹ fún mi ní America coordinator báyìí. So that wọ́n ti ná, mo ti wà ń bẹ̀ tipẹ́ náà o, ṣùgbọ́n wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá award mi ní ẹni tó jẹ́ bíi state coordinator ní America branch, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi ní approval wípé eléyìí o, ó ti di state coordinator ní America báyìí báyìí báyìí. So that tó bá wà lamẹ́ríkà, pé nọ́mbà Ọ̀kanlọ́mọ, +1 347 465 6509. Lẹ́ẹ̀kan sí, O wà lamẹ́ríkà ni, o wà ní London ni, o wà ní Germany ni, anywhere tí o bá wà, ṣàpọ̀ kan lọ máa connect ẹ mọ́ ẹni tó bá jẹ́ coordinator ọbẹ̀. Gẹ́gẹ́ bí mi ṣe gba lẹ́tà, this is my letter, ṣe ti rí lẹ́tà mi lélẹ́yìí tó proof pé Ọ̀kanlọ́mọ as a coordinator fún gbogbo Amẹ́ríkà, fún gbogbo Amẹ́ríkà. This is my letter, approval letter mi lé, appointment letter mi lélẹ̀. So that now, tí wọn náà bá fẹ́ darapọ̀ mọ́ PCRC, pé nọ́mbà Ọ̀kanlọ́mọ, pé nọ́mbà Ọ̀kanlọ́mọ. Ṣé wàá rí, tó bá darapọ̀, ó ní àwọn bẹ́ẹ̀ àwọn nǹkan kan náà tí ẹni tó bá wà nínú ẹgbẹ́ máa ń ṣe fún àwọn ọlọ́pàá. Bóyá o wò pé ọlọ́pàá àdúgbò ẹ o, sẹ́yìn police command àdúgbò ẹ o, bóyá police post àdúgbò ẹ o, o fẹ́ ṣe nǹkan kan fún wọn lórúkọ PCRC, àǹfààní bẹ́ẹ̀ yọ. Àdúgbò yín o, àwọn ọlọ́pàá wọn nídìí.